Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tuntun gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ ètò agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti mú ìdàgbàsókè bá ètò ààbò àwọn agùnbánirọ̀. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ló ti sọ di mímọ̀ pé ètò ìyáwó fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ìrànlọ́wọ́ fún ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n ní làásìgbò ló ti bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí bí Olùbàdàn ṣe nàka ẹ̀sùn sí àwọn èèyàn kan tí wọ́n fẹ́ ba ìṣèjọba gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé jẹ́. Ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí oníwà ọ̀daràn ní agbègbè Ṣàgámù. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Eric Chelle láti fìwé pe àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kùkú. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò tuntun gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọ̀gá lẹ́ka ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Lára wọn láti rí Ọ̀gágun Olúfẹ́mi Olúyèdé àti ẹnìkan tó jẹ́ ọmọ ológun àgbà láti orílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìpàdé náà ní ó wáyé ní àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó dá lórí ìbáṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè France láti pèsè àwọn èròjà ogun kan fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè gbógun ti ìwà ìgbésùmọ̀mí àti àwọn nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde rẹ̀ wípé ìṣèjọba rẹ̀ ni yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè France láti rí i pé wọ́n ṣe ìlú lágbára fún àwọn ọmọ ológun àti àwọn ẹ̀ṣọ́ ààbò láti máa mọ bí wọ́n ṣe ń kojú àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ìpàdé náà ni wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe, tí wọ́n sì sọ di mímọ̀ pé ohun tí ìpàdé náà dá lórí òun ló ní ṣe pẹ̀lú ètò ààbò àti bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fẹ́ gbógun ti ìwà ìgbésùmọ̀mí. Àjọ agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe ìrónilágbára fún ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àwọn agùnbánirọ̀ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ tí àwọn agùnbánirọ̀ NYSC, Ọ̀gágun Ọlákúnlé Nafiu, ni ó sọ eléyìí dímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlátúnjí Dísù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó kì í kú oríire ipò rẹ̀ tuntun, tí ó sì fi àǹfààní náà gbóṣùbà káre fún Ọlátúnjí Dísù fún ìpele èyí tí ó gùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ níbi ìpàdé àwọn méjèèjì pé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àwọn agùnbánirọ̀ ní ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún gbogbo àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tún mẹ́nubà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé ètò ààbò wà fún gbogbo àwọn agùnbánirọ̀ níbi tí wọ́n bá fi orí pamọ́ sí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà Túnjí Aláùsá ni ó ti yànnàná ipa pàtàkì àti àtúnṣe ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ òrùlé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ètò ìyánilówó àwọn akẹ́kọ̀ọ́ òun ló ti ṣe ìrànlọ́wọ́ fún ọ̀pọ̀ mílíọ̀nù kan àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn ti yọ̀ǹda owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 1 ó lé bílíọ̀nù 1. Aláùsá, ẹni tí ó sọ ilé ìdímọ̀ níbi tó ti lọ ṣe ìfilọ́lẹ̀ ilé ẹ̀kọ́ ìgbàlódé kan ní Nagazi Adavi ní ìpínlẹ̀ Kogi, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ti jẹ àǹfààní àwọn ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ ètò ìgbàlódé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń tẹnumọ́ àwọn nǹkan wọ̀nyí lẹ́ka ti ètò ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì àti tẹkinọ́lọ́jì tó fi mọ́ engineering.
tó fi mọ́ ti ìṣirò mathematics, láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ náà wọ́n ní ọjọ́ iwájú tí ó dára. Gẹ́gẹ́ bó ṣe gbóṣùbà káre fún ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Kogi Usman Ododo pé ó ṣe dáadáa láti ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ àti sísanwó ètò ìdánwò àwọn akẹ́kọ̀ọ́ kí ó lè rí wípé wọ́n ní ọjọ́ iwájú tí ó dára. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àgbékalẹ̀ ilé ẹ̀kọ́ tí òun wá ṣe aṣọ lójú eégún rẹ̀ òun ló jẹ́ ohun ìwúrí, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ làásìgbò kan òun ni ó ti ń rúgbó bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí wọ́n ná ìka ẹ̀sùn lóríṣiríṣi láti ọ̀dọ̀ Olúbàdàn wípé wọ́n ń gbé ìgbésẹ̀ kan láti dàbàrú ìṣèjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ yìí ló jẹ́ nínú àtẹ̀jáde ìta gbangba kan èyí tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun òní láti ọ̀dọ̀ ẹnìkan gbòógì tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Gbẹ́ngà Oyèkọ́lá, ni ó ti sọ di mímọ̀ pé òun kò mọ nǹkan nípa ti àwọn èyí tí wọ́n sọ wípé wọ́n fẹ́ dàbàrú ìṣèjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Gẹ́gẹ́ bí Oyèkọ́lá ṣe ti sọ di mímọ̀ pé ìmọ́lẹ̀ ló tàn sí ọ̀rọ̀ yìí nígbà tí ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí Olúbàdàn, tí Olúbàdàn sì sọ di mímọ̀ pé òun yóò ṣe àtìlẹ́yìn fún láti lọ fún ipò kan ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí ní kò gbà láti tẹ̀lé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Bákan náà ló ní ẹni tí ó jẹ́ ìyàwó gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́, Ìyáàfin Florence Ajimobi, gbérúfẹ́ ìgbésẹ̀ yìí láti fi irú eléyìí lọ ẹni tí í ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n kò gba gbogbo eléyìí. Oyèkọ́lá wá sọ pé òun kò mọ̀ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n fi ń sọ ọ́ di mímọ̀ pé àwọn fẹ́ dàbàrú ìṣèjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí 156 lásìkò tí wọ́n ṣe ìwọ́de lọ sí ibì kan ní ìlú Ṣàgámù. Wọ́n ní eléyìí ló lọ ní ìgbìyànjú láti dẹ́kun ìwà ọ̀daràn tí ó ń bá àwọn èèyàn kan fúnra ní agbègbè náà. Wọ́n ní eléyìí ni wọ́n fi léde ní ọjọ́ 14 oṣù kẹrin ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe ti fi ọ̀rọ̀ náà léde pé eléyìí jẹ́ àṣeyọrí pẹ̀lú àjọṣepọ̀ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú, Àmọ̀tẹ́kùn àti àjọ So-Safe Corps tó fi mọ́ àwọn fìjìláńtì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n ṣe àtúpalẹ̀ gbogbo àwọn agbègbè náà ni wọ́n fi rí ọwọ́ tó àwọn ẹni wọ̀nyí. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti wá sọ di mímọ̀ wípé àwọn sì ń ṣiṣẹ́ ìwádìí lórí àwọn ènìyàn tí wọ́n fi ọwọ́ òfin gbé, tí àwọn yóò sì tarí wọn lọ sí ẹ̀ka tí wọ́n yẹ fún tí iṣẹ́ ìwádìí bá parí wọn lórí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Bọ̀dé Ọ̀jájùní ṣe ti gbé òṣùbà káre fún ìbáṣepọ̀ tó wà láàrin àwọn ẹ̀ṣọ́ ààbò láti rí i pé wọ́n ṣe àṣeyọrí yìí délẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Friday Ekpo ni ó ti gba ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Eric Chelle lámọ̀ràn láti má fa ọwọ́ àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó sẹ́yìn níbi ìdíje tí a mọ̀ sí Unity Cup tí yóò máa wáyé nínú oṣù kẹfà, oṣù karùn-ún ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jamaica, Zimbabwe àti orílẹ̀-èdè India níbi ìdíje orílẹ̀-èdè mẹ́rin náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mọ̀ pé Ekpo òun ni ó ti sọ di mọ̀ pé àǹfààní rèé fún àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó láti jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Òun ò ní pé kó má pe àwọn agbábọ́ọ̀lù láti ilẹ̀ òkèèrè, ṣùgbọ́n òun yóò rọ̀ ọ́ láti fún àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó ní orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Tàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan nǹkan níṣẹ́ wa. Ire o, ire kàbìtì.